Fídíò yìí èní jẹ́ 27 of June 2026. Nínú tí èní bí sọ, àwọn àfa àwọn sọ pé wal layali mina zamani hubala, wọn ni muthqalatun talidna kulla ajibin. So ọjọ́ ilé ayé kọ̀ọ̀kan, àwọn òru wọ́n lóyún ni. So oyún yẹn ti wá kún kẹ́kẹ́, ó ti tí yẹn bá ní oyún ọmọ náà, ó bá ti ń gbé oṣù 9, á sọ pé oṣù 9, oṣù 9, yóò ti wú dáadáa, yóò ti fẹ́ já, ọmọ náà ti fẹ́ jáde. Bẹ́ẹ̀ lọ́jọ́ ilé ayé òru kọ̀ọ̀kan, báwọn òru ṣe máa ń rìn nù. Talidna kulla ajibin. Tó bá wá di àárọ̀ ọjọ́ ilé ayé òru yẹn àtọjọ́ ilé ayé òun yóò wá máa bí ọmọ tuntun, ìṣẹ̀lẹ̀ tuntun. So lẹ́ni nílẹ̀ Yorùbá, lẹ́ni ọjọ́ ìní ìgangan tó a ṣe ń sọ eléyìí láti fi dètàn yín mọ́lẹ̀, ó jẹ́ ọjọ́ tí àwọn èèyàn kan tí ayé ń pè àwọn náà láàfáà, tó sì ń pera wọn láàfáà, tí wọ́n fẹ́ ṣe official inauguration èyí táwọn sọ ní Rabitatul A'imma wal Ulama, wọ́n ní bíbí láti Yorùbá, tó sì já sí pé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, kọ́ ló ń bá wa ṣe dáadáa fún wọn. Lánàá, láti ọdún 1964, wọ́n officially dá Rabitatul A'imma wal Ulama fi biladi Yorùbá, wọ́n dà kalẹ̀. Ó sì jẹ́ ìròrí kan, fíkìrà kan tí Ọlọ́run fi sí ọ̀kan nínú wọn lọ́kàn, tí ń ṣe Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori rahimahullahu ta'ala, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tọ̀ láti nǹkan bíi 1962, tọ́nà wá ní kí àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn ìmáàmù gbogbo ilẹ̀ Yorùbá yìí, tọ́nà ní kí nǹkan náà kó wá officially inaugurated ní 1964. Ìbéèrè ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lẹ́nìí àti èyí tó ti ṣẹlẹ̀ ní èyí tó ti lọ ní 1964 sísìn, tí èèyàn bá kà, ìyẹn ń lọ bí about 60 years. So 64, then we be counting 74, 84, 94, 2004, 2014, 2024, 2026 la wà yìí. So about 62 years ago, after, àwọn èèyàn kan dìde, wọ́n ní rọ́bìtọ̀ yìí hùn ẹni tí àwọn bàbá àwọn gbé kalẹ̀ fún kò perform function yẹn. So nígbà táwọn wá wò ó, táwọn wá wò pé kí làwọn lè ṣe, àwọn wá rí pé tó kan náà ní káwọn dá ìlú ilẹ̀. Àwọn sọ yẹn ní Rabitatul A'imma wal Ulama bí biladi Yorùbá, Edo and Delta. Èyí táwọn bàbá àná sọ kalẹ̀, Rabitatul A'imma wal Ulama fi biladi Yorùbá, ọ̀rọ̀ ń bẹ níbi orúkọ yẹn o. Ìkànnì yẹn, ọ̀rọ̀ ń bẹ pé ṣé ìtọ́ tí wọ́n dálẹ̀ tẹ́lẹ̀ òun náà, ṣé fi biladi Yorùbá, ṣé Edo and Delta wà ń bẹ àbí òsín bẹ? Ọ̀rọ̀ wà lórí ibẹ̀. Mo lè padà yà síbẹ̀ ní ṣókí. Ihun tí mo rí fídíò yìí yanjú mi ìbá ti má ṣe pé àwọn àgbààgbà ń bẹ́ńlẹ̀ yìí, àwọn àfáà ńlá ńlá ń bẹ, àwọn tọ́rọ̀ tí ó sílẹ̀ ń bẹ, àwọn tí gbogbo ayé ń gbọ́ tó bá sọ̀rọ̀ ń bẹ. Tí wọ́n bá sọ̀rọ̀ nísìnyẹn, mélòó ní wò mí lẹ̀ Yorùbá? Àmọ́ àti ẹgbẹ́ bá di máìkì wáyé máa ní ah ah ah, alágbájá ló sọ báyìí, alágbájá ló sọ báyìí, wọ́n ń bẹ. So kò yẹ kí ọ̀rọ̀ tọ́ sí àwa yìí, àmọ́ torí àti dètàn mọ́lẹ̀ àti responsibility kí yẹn náà gbé ihun tó rí kó dé kalẹ̀. Èyí tó wá jẹ́ àwọn báyìí yẹn ní pé mo ti fẹ́ dákẹ́ pé bí àyàn ti ẹ̀kọ́ ọ̀rọ̀ kan jáde ní àmì kankan. Wọ́n rí fídíò kan lánàá tí èèyàn wá dáadáa nǹkan tí wọ́n send sí mi, níbi dẹ́nì kan ti ń sọ wípé ẹ rọ́bìtọ̀ èyí tí wọ́n ṣẹ̀dálẹ̀ òun gangan ni rọ́bìtọ̀ o, kódà òun ni àkọ́kọ́. So ẹni yẹn fẹ́ máa come from legal perspective wípé kódà òun làkọ́kọ́. So nígbà tí mo gbọ́ fídíò yẹn pé kí ló fi justify pé èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ dálẹ̀, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ inaugurate lénìí, tí ń ṣe 27th of June 2026, báwo ló ṣe ṣàgbà èyí tí wọ́n dálẹ̀ ní 1964? It was 62 years plus ago. So ó bá ní nítorí pé rọ́bìtọ̀ èyí tí wọ́n dá, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ inaugurate lénìí yìí, òun ni wọ́n kọ́kọ́ register lọ́dọ̀ ìjọba, pé Rabitatul A'imma wal Ulama bí biladi Yorùbá, Edo and Delta, pé òun ni wọ́n kọ́kọ́ register lọ́dọ̀ ìjọba, wọ́n tó register Rabitatul A'imma wal Ulama fi biladi Yorùbá. So n tó sọ ní pé èyí táwọn àbáyé dálẹ̀ láti sí fọ́ọ̀n ó ń function ń bẹ, àmọ́ kò tí ì wà register lọ́dọ̀ ìjọba. Ìjọba dàmọ̀. So legally, lórí paper, kò tí ì wà register lọ́dọ̀ ìjọba síwájú eléyìí táwọn ṣẹ̀ṣẹ̀ dálẹ̀ yìí. N tó fẹ́ sọ náà nìyẹn. Bí bàtí wá sí pé eléyìí tí yẹn rí, fídíò tí yẹn rí yìí kò fi bẹ́ẹ̀ ṣèyàn púpọ̀. Lábá tún rí péèjì kan ní kan nínú àwọn ìlú nílẹ̀ yìí, khususan níbi tí èyí rọ́bìtà tó ṣẹ̀ṣẹ̀ dálẹ̀ yìí, tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ inaugurate, ìlú tí wọ́n ti gbé dìde gẹ́gẹ́gẹ́gẹ́, ibẹ̀ ní péèjì kan lọ sọ. Péèjì yẹn sọ wípé ó ní League of Imams and Alfas, Edo and Delta, èyí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ inaugurate, is the continuation of the vision of our fathers who started this journey with sincerity. Ó ní they didn't form a family league but Yoruba League, Yoruba Land League. The extension of Edo and Delta is expansion of division. Ó ní expansion and extension is part of Islam, and that is exactly what brought Islam to Africa.
Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí kí n tó lọ onílígú kí ní tí mo kọ́kọ́ sọ, kí wọ́n kọ́ analyze lè. Ṣé rí ọ̀rọ̀ yìí, àdánwò ta ní nílẹ̀ Yorùbá nínú Islam ó pọ̀ bẹ́ẹ̀, àmọ́ tó bá trace gbogbo ẹ̀ lọ, ó wà á lọ síbi wípé jahala, ignorance, ó sì pọ̀ nílẹ̀ Yorùbá lára mùsùlùmí gan. Nínú wọn máa wò wọ́n máa wò pé adúrò àwọn tí wọ́n ń ṣe Arabic and Islamic studies, adúrò àwọn àfáà tí ń bẹ yìí, adúrò àwọn kíní tí ń bẹ yìí, ó tí wọ́n ń sọ wípé jahala sì pọ̀ nílẹ̀. Bẹ́ẹ̀ ni. So wal jahalatu jahalatani, ignorance táwọn sọ yìí méjì ni o. Ordinary ignorance ń bẹ, ìyẹn èmi ò mọ̀ ní sórí ìyàbá yẹn tẹ́ bá ti kọ́ lẹ́kọ̀ọ́ yóò gbà bọ̀. Èyí tó wájá sí pé ó ń dì pẹ̀lú wa jù lásìkò yìí, òun ni ignorance with complexity, aljahalatu almu'aqqada, àbí kò pé ní aljahalatu almuta'aqqida, ignorance tó ní complexity nú. So yẹn lè ní PhD, ó lè ní doctor, ó lè pera ẹ̀ ní ṣéwù, ó lè pera ẹ̀ láàfáà, but ignorance ṣì ń bàjá ní tó ń ṣe wá ń lẹ̀ yìí nìyẹn. So ìyẹn ni ó fi já sí pé a ní àwọn unsuspecting Muslims, táwọn bá yọ̀rọ̀ yìí sí wọ́n wò pé yes, nǹkan sọ yìí, this is right, ìdí mo kàjáde yóò rí bẹ́ẹ̀ ni, ó dáa, ó ṣe yẹ kó rí nìyẹn. Especially ní wọn tí mo sọ yìí, especially àwọn alákọ̀wé wa tí wọ́n kéwú, wọ́n kéwú, àbí ká ní wọ́n kéwú tààrà, àmọ́ wọ́n ń ṣe ẹ̀sìn, ẹ̀sìn yóò yé wọn, àmọ́ ìtara ẹ̀sìn wà lára wọn. Especially àwọn òun, àwọn ló máa ń ṣe òkè ní ìjù. So gbogbo àáfàá tó bá ti ń sọ òyìnbó lọ́dọ̀ títí wọn, àáfàá tó lọ́lá ju òun gangan làáfàá lọ́dọ̀ wọn. Àwọn dẹ̀ ni wọ́n ní ignorance with complexity yẹn jù. Kódà àwọn mùsùlùmí táwọn tí wọ́n ṣe ní tọ́bákọ̀ mùsàkọ́fà wọn, tí wọ́n kàwé, tí wọ́n ṣe kíní wọn, tó yá pé Muslim ni wọ́n, wọ́n kọ́ easy láti kọ́, láti túnṣe ju àwọn èyí tí wọ́n ka ìwé tí wọ́n ní ní ìmọ̀ ẹ̀sìn yìí, wọ́n easy láti túnṣe jù wọ́n lọ. Àwọn yìí wọ́n ṣòro gan tó gbogbo nǹkan wọ́n mọ̀, wọ́n sì kéwú. Àmọ́ bí wọ́n ti ní PhD níbi ìwé àbí kíní kan, wọ́n ti ní pé no, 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 you can't tell me this. Ẹni yìí tó ń sọ̀rọ̀ nísìnyí, ó ní ìtọ́ ẹ̀ṣẹ̀ fẹ́ náà inaugurate yìí, League of Imams and Alfas Edo and Delta is the continuation of the vision of our fathers. Ìdí àrùn nìyẹn, àpèmọ́ra nu wọ́n ṣe di àrùn ni pé vision àwọn bàbá yẹn làwọn fẹ́ continue. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ o, ṣèbí ìyẹn inú ọkàn ló wà. So àlámà láàyè wò pé tí èèyàn bá ní irú pé vision yìí lóòótọ́ kó lóun fẹ́ continue, ṣó máa ń wùwà báyìí? Ìyẹn ò ní bọ̀. Àmọ́ nǹkan tó sọ ń bẹ́ẹ̀, òun lèmi fẹ́ lò mẹ́ tí bẹ́ẹ̀ fi yanjú paragraph yìí. Ó ní our fathers who started this journey with sincerity, wallahi alhamd. So àwọn náà gbà wípé àwọn bàbá wa tí wọ́n dá rọ́bìtọ̀ kalẹ̀ ní 1964, àwọn náà gbà wípé wallahi wọ́n láníyàn dáadáa. Àṣọ́bá ìpínlẹ̀ ní wallahi alhamd. Àwọn tí wọ́n dá ẹ̀wọ̀n lẹ́nu péjì náà sọ bẹ́ẹ̀, torí péjì yìí gbọ́rọ̀ sọ fáwọn yìí. Nínú tí àwọn máa wò táwọn àrí pé ṣé lóòótọ́, ṣé vision yìí ló fẹ́ lẹ́fẹ́ continue tó tọ́ òun wá ilé. Next line, ó ní they didn't form a family league. Hada huwa, hada huwa. So ìtumọ̀ ẹ̀ ní wípé Rabitatul A'imma wal Ulama tí àwọn bàbá wa dálẹ̀, àwọn rí gẹ́gẹ́ bíi pé ó ti di ogun family, àbí wọ́n rí bẹ́ẹ̀? Ok. Ó ní but Yorùbá League, Yorùbá ni wọ́n dálẹ̀ fún, pé family league ni ìyẹn ni kò jẹ́ Rabitatul A'imma wal Ulama fi biladi Yorùbá mọ́, ó ti di family àwọn èèyàn kan ní tí wọ́n sọ nìyẹn. Ok, sọ wá ní ìyí táwọn ìṣẹ̀fẹ́ dálẹ̀ yìí, expansion ni. Ibi tí mo ti wá ní ẹlẹ́ appeal, psychology of appeal, psychology of persuasion, kẹ́ ẹ bá mọ nífàákù mùnáfíkí àwọn èèyàn yìí, ó wá fi sísàlẹ̀ wípé expansion and extension is part of Islam. Islam fẹ̀ ká, Islam fẹ̀ nínú Islam ló wà. Ó ní and that is exactly what brought Islam to Africa. Wọ́n ní tí ò bá rí bẹ́ẹ̀ ni, fífẹ̀ ká tí Islam fẹ̀ ká yẹn, òun ló jẹ́ kí Islam dé Africa. So ẹni tí ò bá ní mímọ̀, tí ò mọ àwọn eléyìí, àwọn àròkè ó tọ́ nìyàwó Islam náà fẹ́ Africa ni. So àwọn bàbá yẹn dá rọ́bìtọ̀ sí kalẹ̀ nílẹ̀ Yorùbá, so ó dẹ̀ fẹ́ lẹ́dún àdẹ́ta. That means pé n tó ṣẹlẹ̀ sí Islam láti Mẹ́kà, Ummul Qura, tó fi dé gbogbo Nàìjíríà, that means pé ó ti ṣẹlẹ̀ àti Africa, ó ti ṣẹlẹ̀ láti ilẹ̀ Yorùbá lẹ́dún àdẹ́ta náà nìyẹn. Wàláhì, ìwọ tó bá rò báwọn, wàláhì azim, you are dealing with ignorance with complexity. O wà ignorant níbẹ̀ yẹn fi wà appealing sí ẹ, wàláhì. Now ẹ jẹ́ á wá lọ síbi ọ̀rọ̀ ẹni tó sọ̀rọ̀ pé èyí tó ń ẹ̀ṣẹ̀ mọ́ inaugurate yìí, tó lóun wá ní àkọ́kọ́ lórí legal terms, lórí táwọn bá wò legally, from the point view of the law. Nǹkan ti register ilé, ó ṣẹ̀ṣẹ̀ wá register àti 1964 yẹn lẹ́yìn rẹ̀. Ẹ já wa lọ́nu rẹ̀, àwọn àfi dáhùn ọ̀rọ̀ ní vision kò ṣe vision, ṣé lóòótọ́, ṣé vision bàbá yẹn làwọn lè fẹ́ continue? Ẹ já wò báyìí. Mo post nǹkan kan ní ọjọ́ sí nígbà tára àwọn kan tí wọ́n fọlọ́pàá gbéra àwọn náà, tí wọ́n ń pe àwọn ní àáfàá, preacher, comparators, oríṣiríṣi gbogbo ẹ̀ tó ń fọlọ́pàá gbéra wọn. Mo wá post ọ̀rọ̀ kan jáde, mo ní torí èmi a máa gbìyànjú láti máa di àwọn nǹkan yìí kalẹ̀ for the next generation to know what is really happening, kọ́ bá lọ́wọ́ tí wàhálà ti ń bọ̀. Báwọn bàbá wa, khususan Mawlana Sheikh Adam, bá ṣe dáná kalẹ̀ fún wa tó fi ń wúlò fáwa lẹ́nu, àfi mọ́ bó la ti ń bọ̀. Now mo wá kọ́ síbẹ̀ pé ẹ̀ ń bèrè ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá yìí pé káwọn ìjọba fún yín ṣẹ̀ríà. Kò tí ì sí ṣẹ̀ríà gan.
Èyí tó jẹ́ law tó ń bẹ ńlẹ̀ ọlọ́pàá, òun lẹ́ ń manipulate yìí o, lẹ́ fi harass ara yín, lẹ́ fi ń lò lòkulò, tẹ́ ẹ̀ follow due process lẹ́yìn pé ayé làáfà tá ló ṣe ṣẹ̀rí àwa tọ́ sí yín báwọn. Èyí tí wọ́n sọ pé ignorance wà lílé àti pọ̀pọ̀lọpọ̀ làákà ìwọ̀n kúrú gan. Ó lè kí ó mọ́ sọ mí ní tí yé sọ, èmi ò kí ń ṣe ẹni tí ò lọ university. So mo jáde university, mo ṣe ń continue. So ọ̀rẹ́ tí àwọn kan náà máa sọ àwọn hate education kan, àmọ́ àwọn tó yẹ pé wọ́n nípa ní wọ́n gbọ́n nílẹ̀ yìí pọ̀, tí wọ́n máa wò pé pẹ̀lú gbogbo PhD yìí náà, àgọ̀ yóò tán lára yín náà, wọ́n pọ̀ gan nítorí ìfẹ́nu. Kò sọ́nà ọ̀rọ̀ pé àwọn aláàfà lọ́pọ̀ àwọn sáráfí, lọ́pọ̀ àwọn àbí àwọn alùsùn náà, àtàwọn mìíràn pé àwọn oníṣúfí. So imagine bàtí mo post ọ̀rọ̀ yẹn, ọkọ ẹnìkan ọ̀kan yẹn àyàkọ́ ní ọ̀sẹ̀ Muslim ìṣẹ̀rí àná the right way for the clinical ìṣẹ̀rí àná the clinical comprehension dá àwọn ẹ̀láàmúlẹ̀ yìí o. Mùsùlùmí tó bá jókòó tó kan tí ń jẹ́ ṣẹ̀ríà yóò rí pé òun gbogbo lòfin tó bá lè mú. Ṣé àwọn òfin wíwà táwọn èèyàn fi ń ṣayé? Bẹ́ẹ̀ ní ìdíra constitutions, dustur, qawanin alwadiyya, àwọn law táwọn èèyàn rò tó jókòó tí wọ́n gbé kalẹ̀ ní parliament, wọ́n fi ń ṣayé, ọ́fíìsì àwọn ìlú mi, ó sì ń létò. Àwọn kò sí òfin tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn lè gbé kalẹ̀ tó lè tó ìtọ́lọ̀ ọba gbé kalẹ̀. Ala ya'lamu man khalaq. Sọ́nà ọba kọ́ ló mọ àwọn tó dá ní, wa huwa al-latiful khabir. Sọ́nà mọ̀ wájú ara wa lọ, òfin tó bá gbé kalẹ̀ ní yóò wúlò fún wa jù, kódà bí ò bá bá làákà ìwà mu nísìn yóò padà yé wa. Lákìn òfin ṣẹ̀ríà dájú gbogbo òfin lọ. Bẹ́ẹ̀ sì ni afẹ́fẹ́ kí ṣẹ̀ríà ní gbogbo, kì í ṣe ní ilẹ̀ Yorùbá, gbogbo Nàìjíríà àti gbogbo ayé lò. Àmọ́ o, ṣẹ̀ríà ní nǹkan kan tó fi ń jẹ́ kó wúlò tí a fi rí èrè pé ṣẹ̀ríà ni wọ́n lò, tó dá sí pé kò sí lára wa ọ̀pọ̀lọpọ̀ wa. Kódà ilẹ̀ Lárúbáwá tí ṣẹ̀ríà ti wá náà ń jìyà lọ́wọ́ báyìí, òun ṣẹ̀ríà ní àdọ̀míyàn. Ṣẹ̀ríà operate by conscience, èèyàn ló operate law. Kò sí bí law náà ṣe lè da tó láyé, tí èèyàn ò bá da yóò ṣì lò. So kádájọ́ bá jẹ́ adájọ́, ó mọ gbogbo ẹ̀, ó mọ òfin ẹ̀rẹ́ ṣẹ̀ríà aṣọ báyìí, ṣẹ̀ríà aṣọ báyìí. Tó bá jẹ́ èèyàn bú aláníyàn burúkú tó bá sí pé ó ti gbowó àbẹ̀tẹ́lẹ̀, kò ní tẹ́kùwà, kò ń ṣe sọ́ọ́líhù, yóò ṣì í dá in tó ń ṣe náà tì lọ́wọ́ nù. Àwọn olóṣì ni wọ́n lo ṣẹ̀ríà fún, àwọn olówó wọn lo ṣẹ̀ríà fún wọn. Ṣẹ̀ríà ti di political tools. Implementation tí wọ́n implement ṣẹ̀ríà náà tí kò so sóre. Ìjọba wọn náà wà fún yín ní South West yìí. Àwọn tá a tó sọ pé wọ́n lẹ́sìn jù wá lọ́nu o, ẹ̀rọ pé wọ́n wà fún yín. So kò tí ì sí ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá ilẹ̀ tí ń fi police ara sí ara yín. Tó bá fún yín ṣẹ̀ríà nǹkan ẹ kò sí conscience. So Yorùbá Muslim ò tí ì ripe fún ṣẹ̀ríà. Ṣẹ̀ríà ló da tóòtọ́, àmọ́ Yorùbá Muslim àti ripe fún ṣẹ̀ríà. Ìyẹn báwọn. Ibẹ̀ yẹn mo wá fẹ́ lò. Tó bá dá sí pé lóòótọ́ àwọn tó ń sọ pé àwọn inaugurate rọ́bìtà tuntun yìí, nípa tó rọ́bìtà eléyìí ò ṣe iṣẹ́ tó yẹ kó ṣe, àbí wípé ó ti di family rọ́bìtọ̀, irú àwọn ẹ̀rọ àkọ́kọ́ tó bá bá Ànábì láyé, wọ́n tako family Ànábì, kò lè ṣe jẹ́ kò lè ṣe báwọn ilé ìṣiṣẹ́ nù. Nígbà tó ń bẹ láyé, ọmọ Muhammad sọlá, ọmọ Muhammad gbà tí ó ti sọlá alaihi wasallam bẹ́ẹ̀, Muhammad wá dìde pé Ànábì ní Ọlọ́run pè mí o, èmi Ọlọ́run bá rán o. Irú àwọn èèyàn yìí wọ́n tako wọ́n ní ó ṣe máa jẹ́ kò lè ṣe bó ṣe àwọn lẹ́kìsì múnà rámọ́tà rọ́bìkà ni ó padà jẹ́. Àkọ́kọ́ nìyẹn, kábàdà wọn láàmú. Ẹlẹ́gẹ̀dì ni pé ìdí àwù tí wọ́n wá ń pẹ̀pẹ̀ mọ́ra yìí pé vision àwọn bàbá yìí la fẹ́ continue. Àfààní wa da'awi ma lam yakum alayha bayyinatun ashabuha ad'iyahu. Kí ẹ̀ máa pàkí mọ́ra kí n ká fẹ́ ṣe ní àníyàn dáadáa ní torí Ọlọ́run la fi dálẹ̀ ogun gbogbo ilẹ̀ Yorùbá ní, kì í ṣogún ẹbí mi, kódà mi nítorí kan bẹ́ẹ̀ wá da'awi ìpàkí mọ́ra bẹ́ẹ̀. Iza lam yakum alayha bayyinatun, tá a bá rálàyé tó ṣe déédéé rẹ̀ táwọn òkè ń bẹ́ẹ̀ ni tó láti yóò máa jáde bí àlàyé yẹn. Ashabuha adìyà, àwọn tí wọ́n ń pe àpèmára nǹkan yẹn, adìyà ni wọ́n, alápèmára ni wọ́n, wọ́n ṣe duat, wọn kì í ṣe preachers. Àwọn tí wọ́n pàpèmára pé nǹkan báyìí wà lá nínú wọn sì jẹ́ bẹ́ẹ̀ pọ́ṣe nínú ọ̀rọ̀ nu. Bí yẹn bá jẹ́ aláníyàn dáadáa tó yẹ pé bíṣàn bàbá yẹn ló fẹ́ continue, ǹjẹ́ yóò rí wípé àwọn bàbá yẹn mú orúkọ kan, òun náà tún wá lọ register orúkọ rú ẹ̀? Èmi àwọn ẹlẹ́kọ̀ọ́ lèmi bá sọ̀rọ̀ o, àtàwọn táníyàn wọn dà, àtàwọn tó ní wọn pé ìgbómùgọ̀ sọ̀rọ̀ tó lẹ́yìn tó ní comment wọn. Òun fẹ́ continue vision wọn, wọ́n wá ti gbé orúkọ kalẹ̀, ìwọ náà mórúkọ mi kó continue vision wọn. Ó wá ní pé wọn àti register rẹ̀. Tó bá pé yẹn rẹ̀ nìyẹn ni, tó bá pé in kunta salihan, tó bá pé in kuntum salihin, tó bá pé yẹn rẹ̀ nìyí ni, ẹ lọ sọ fáwọn bàbá yìí pé rọ́bìtà yìí gan ẹ̀ tí register rẹ̀, ẹ register rẹ̀, ẹ sì máa pàkíyèsí written àti ní fídíò lẹ́lẹ̀ tàbùkù wọn. Ah, ń tẹ́ ṣe yí báyìí ní ṣe kórì báyìí kọ́ ní kò yẹ kórì. Tó bá lè fẹ́ continue vision, ẹ dá nǹkan mílẹ̀ pẹ̀lú orúkọ mi. Kódà tẹ a máa ń tẹ́ ń jà fún o, ìbẹ̀rẹ̀ kọ́ lè mi lọ o. Kódà tẹ bá rí pé rọ́bìtọ̀ yẹn nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀ tí ò tẹ́yìn lọ́rùn, tẹ bá rí pé ẹ̀ ń sọ kò change, ẹ mórúkọ míì kẹ fi dá ìmí ilẹ̀, kẹ fi dá nǹkan míì ilẹ̀, kẹ mójútó vision yẹn. Nítorí pé èyí tẹ̀ ń sọ wípé ẹ̀rí wàhálà pẹ̀lú yìí náà, lọ́jọ́ iwájú Islam ńlọ́lẹ̀ Yorùbá kò sì ní tán lágbára Ọlọ́run. Lọ́jọ́ iwájú tó bá ṣe ń tẹ́ ń fẹ́ yẹn, tẹ́ ń sọ pé ẹ̀rí yẹn, àbùkù sí lára rọ́bìtọ̀ ilé yìí sì yọ àmọ́ tẹ́ ń jà fún o. Àmọ́ wáyé pé lóòótọ́ lẹ sọ wípé nǹkan kan báyìí náà ló ṣẹlẹ̀ ńbẹ̀ tí ò dáa, lọ́jọ́ iwájú tí nǹkan yẹn bá kọ̀ rẹ̀ ti ń kọ́, kí lẹ fẹ́ ṣe sí ìjẹ́sí dálẹ̀ o? Walakinna akthara an-nasi la ya'qilun. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ Kùránì ti sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí ń lórí. So tó yẹ bá jẹ́ yẹn rí tó fẹ́ kàn tí ìbíṣàn bàbá tí wọ́n dá rọ́bìtọ̀ kalẹ̀ bí taqwa, Èyí tí wàá wá ṣe ni wípé wàá wá lọ rí orúkọ yẹn gangan tí wọ́n dálẹ̀, wàá sọ pé bá àti fáwù, wàá wá fi adúlàǹdẹ tàṣí, wàá sọ wípé àyíṣẹ́ wọn náà la fẹ́ ṣe. Ẹni tí wọ́n sí pé kò lè bọ́lọ̀ dáadáa nìkan ní òróró òróró tàbẹ́ ni. So èyí tí wọ́n wá ń pè ní pé legally wọ́n ti register rẹ̀ tó rò kó fẹ́ fi ṣẹ̀rí òun gangan ní tí ń jẹ́ rúhù ṣẹ̀ríà, òun ni àdọ̀míl, òun ni conscience, òun tẹ́ẹ̀ tí níyẹn, gbogbo tẹ́ẹ̀ gbé kalẹ̀, ojú yín náà ló ti parí. Èmi kọ́ mọ̀ sọ bẹ́ẹ̀, Alukurani ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run bá ń sọ pé a'udhu billahi minash shaytanir rajim, bismillahir rahmanir rahim. Iṣẹ́ àkọ́kọ́ eléyìí kọ́ ni yóò àkọ́kọ́ o ti kódà wọ́n ṣe irú eléyìí ìṣẹ̀lẹ̀ lójú Ànábì Muhammad, lójú ayé ẹ̀gán, sallallahu alaihi wasallam. Kò wá kí n ṣe rọ́bìtà làwọn eléyìí dálẹ̀, mùsùlùmí náà ni wọ́n ń pera wọn, wọ́n ń pera wọn ní mùsùlùmí. Wọ́n wá lọ dá mọ́ṣáláṣí kalẹ̀. Kí á lọ́lọ́wọ́ bá ń pe ànábì Muhammad àtàwọn sọ̀hábà sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ náà ṣe fún òun ní kékeré yìí, pẹ̀lú ọjọ́ orí mi kékeré yìí, pẹ̀lú mọ̀ mi kékeré yìí, pẹ̀lú platform mi kékeré yìí, mo ṣe ń pe àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá àtàwọn àfáà míì tí wọ́n sí pé kí ni wọ́n fẹ́ fowó pé ẹ àwọn àṣọ fáwọn ọmọ àgbà àkáǹtì wọn. La ilaha illallah. Wọn láń ṣe kádàm sọ́nù Nasimu Sọba, wọ́n ní annasu mayyaluna wara al-mada. Àtọ́wá tí ibi tó ti ń pé àwọn yóò dá gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ lóòótọ́. Ẹ̀rì àwọn èèyàn kódà àwọn ṣe ń sọ̀rọ̀ ìyá wọn tó ń bẹ táyé wò wípé wọ́n sí lára yín níta ńlá ńlá pé àwọn àpẹẹrẹ àwọn ọdún tó ń bẹ lábẹ́ ní tọ́wọ́ ìpáwà yín ilé ẹ̀ ti ń ṣẹlẹ̀ lọ́wọ́. Àwọn náà bá ń sọ fún wọn, èmi náà wọ́n ń sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní walladhina ittakhadhu masjidan dirara, àwọn tí wọ́n mú mọ́ṣáláṣí kan tí wọ́n ń pè é tó di mọ́ṣáláṣí ìnini lára. Mọ́ṣáláṣí wọn láwọn kọ́ mọ́ṣáláṣí ilé Ọlọ́run, àmọ́ ìnini lára ní bẹ́ẹ̀ lábẹ́ ọ̀rọ̀ fi àwọn èèyàn lára ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní eléyìí rọ́bì tó pa afẹ́ continue vision ni iṣẹ́ àwọn bàbá yẹn la fẹ́ ṣe, àmọ́ division àti dominance ni wọ́n ń wá. Ọ̀rọ̀ míì tún ni ohun tí sàlàfíà bá ti débi kan yóò ba structure rẹ̀ jẹ́, ọkọ̀ hijack ẹ̀ bọ́n ṣe hijack MSSN fún dáwà lálẹ́ ní gbogbo university ọ̀rọ̀ àwọn mùsùlùmí. Wà kufran, àìmọye Ọlọ́run sì ní máa ń fà tí wọ́n fi ṣe bẹ́ẹ̀. Wa tafriqan bayna al-mu'minina, ìdí tí wọ́n fi dá mọ́ṣáláṣí yẹn kalẹ̀ àbí gómìnà tí wọ́n dá kalẹ̀, ọbẹ̀ yà àwọn mùsùlùmí, ọbẹ̀ divide wọn ni wọ́n ṣe divide mùsùlùmí ní gbogbo àgbáńlá ayé tó ń di ISIS gbogbo ẹ̀ mọ́ra wọn tó di Boko Haram. Wa irsadan liman haraba Allaha wa rasulahu, man haraba Allaha wa rasulahu min qabl. Wọ́n sì dá ẹgbẹ́ yẹn kalẹ̀, wọ́n dá mọ́ṣáláṣí yẹn kalẹ̀, wọ́n dá líìgì yẹn kalẹ̀ láti fi fojú àwọn tí wọ́n já sí pé àwọn náà tí wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà káwọn tó dá kalẹ̀, àwọn kan bẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà ti já sí pé wọ́n ti fẹ́ wó rọ́bìtọ̀ àwọn àbáyẹn dá kalẹ̀ náà nítorí èrò inú wọn kan, ìfẹ́ inú wọn kan táwọn náà wà sàwọn lè wá dá tẹ́lẹ̀ kalẹ̀ láti fà wọ́n mọ́ra. Ọ̀rọ̀ wọn dáhùn wípé wala yahlifunna, kódà ẹ̀ máa ní wọn máa búra, in aradina illa al-husna, wọ́n máa ní ara o, ah, wọ́n ṣe dáadáa lẹ́rọ rọ́bìtọ̀ yìí tó yọ náà ni kò sí ní tá a gbé wallahi dáadáa ni iṣẹ́ táwọn bàbá náà ṣe náà la fẹ́ ṣe. Wallahu yashhadu, Ọlọ́run bá ní wallahu, mo búra, èmi Ọlọ́run bá búra, innahum lakadibuna, irọ́ ni wọ́n pa o, onírọ́ ni wọ́n o. Ọlọ́run wá dájú ànábì, Ọlọ́run ní ọ̀nà àbáyọ ànábì jẹ́ sọ fún wọn, ó ní la takum fihi abadan, la takum fihi abadan. Wọn ànábì má débẹ̀ láíláí, má tẹsẹ̀ wọn mọ́ṣáláṣí òun. Ẹni bá fẹ́ ṣoríire tó fẹ́ jẹ́ ká àrọ́mọ táwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ní gbé ṣépè láàfáà ilẹ̀ Yorùbá yìí, kó má tẹsẹ̀ rẹ̀ débẹ̀ nígbà wà ní gbangba. Ọlọ́run ní la masjidun ussisa ala taqwa min awwali yawmin ahaqqu an taquma fihi. Ọlọ́run ní mọ́ṣáláṣí tí yá sí pé ọjọ́ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ fẹ́ gbé kalẹ̀, ìbẹ̀rù Ọlọ́run wọ́n fi gbé kalẹ̀, òun gbọ́gbọ́n ibẹ̀ ló yẹ kó wà, inú mọ́ṣáláṣí yẹ kó lọ́nu. Rọ́bìtọ̀ tí wọ́n dálẹ̀ yá sí pé lọ́jọ́ táwọn bàbá yẹn dálẹ̀ bẹ́ẹ̀ jẹ́ àwọn alátakò yìí náà ṣe sọ with sincerity, àtàkùwà wal ikhlas wọ́n fi dá kalẹ̀ ló fi ń láṣẹ 62 yìí o. Wọ́n form Yorùbá Muslim Association kan láìpẹ́ yìí náà, function rẹ̀ dà nísìn, kò sí, kódà kò sí ìpẹ́ẹ́dún méjì mẹ́ta, function rẹ̀ dà, impact rẹ̀ dà. Èyí ma kana lillahi dama wa tasal, ní tó bá jẹ́ tọ́lọ́run ìmá ń pẹ́ yóò sì máa bẹ ni, kódà tó bá ń fì tó bá dàbí pé fẹ́ wó ẹkùn àgbò tí ń mì ní kò ní já. Wọ́n ní fi wọ́n ní tí wàá fi dáàmọ̀, tí wàá fi mọ mọ́ṣáláṣí dáadáa, tí wàá fi mọ rọ́bìtọ̀ dáadáa, òun náà ní fi rijalun, àwọn ará àwọn èèyàn yóò yàn kan ní wọ́n bẹ́ẹ̀ yuhibbuna an yatatahharu, wọ́n mọ́ fikratan wa amalan, wọ́n mọ́ ní iṣẹ́, wọ́n mọ́ ní fikra, wọ́n mọ́ ní qawlu, wọ́n mọ́ ní amalu. Ìròrí wọn da, ọ̀rọ̀ wọn da, iṣẹ́ wọn da. Kì í ṣe àwọn tí wọ́n sọ wípé gbogbo àwọn ọmọ tó ń bẹ́ẹ̀ lé tí wọ́n lọ kó nǹkan ogun fún ọlọ́kọ́ wọn bá ṣe ń yìnbọn, àwọn tí fíkìrà wọn dọ̀tí láyé, àwọn òkọ́ lọ́mọ dálẹ̀ o. Ìdí wàá fún ọlọ́bìtọ̀ òtítọ́ fi rijalun yuhibbuna an yatatahharu wallahu yuhibbul mutahhirin. Ọlọ́run bá fẹ́ràn àwọn tó yá sí wọ́n ṣe mímọ́. Ọlọ́run bá ní wà ń jẹ́ ń sọ fún ẹ. Afaman assasa bunyanahu ala taqwa minallahi, wọ́n náà wò ṣé àwọn tí wọ́n gbé ìgbìyà ẹni tí wọ́n gbé kalẹ̀, bunyanahu, ẹni tó fẹ́ mọ́lé kan tó wá gbélé kalẹ̀, ẹni fẹ́ mọ rọ́bìtà kan tó wá gbé rọ́bìtà yẹn kalẹ̀, àwọn kan tí wọ́n fẹ́ gbé association kan kalẹ̀ tí wọ́n wá gbé kalẹ̀, ala taqwa minallahi, lórí ìbẹ̀rù Ọlọ́run ló fi gbé kalẹ̀, wa ridwanin, wọ́n sì gbé kalẹ̀ láti fi rí yọ́nú Ọlọ́run, khairun, ṣáwọn yẹn ló dání, amman assasa bunyanahu ala shafa jurufin har, àbáwọn tí wá sí pé nígbà táwọn gbàgbọ́ tí wọ́n kalẹ̀, wọ́n lọ gbé sẹ́gbẹ̀ẹ́ jurufin harin, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ àápè ní juruf, fence kan, àpáta kan tó ti fẹ́ yẹgẹ̀rẹ̀, fanhara bihi fi nari jahannama. Nígbà tí ó wá ilẹ̀ tó bẹ̀rẹ̀ lọ́mọ létí ẹ̀ sí, kì wá kí ń ṣe pé ó kàn mọ́ lẹ́sẹ̀ gbẹ̀rẹ̀ tó fẹ́ gbà wó lásán o, nínú jahannama ló ń bẹ̀rẹ̀ gbẹ̀rẹ̀ báyìí, ilẹ̀ lòún lọ mú lé sí.
Ilé ní wó, ó wọ́ pa gbogbo wọn wọ́n sí jahannama. Sóun ló dáná àbáwọn tí wọ́n fi bẹ̀rù Ọlọ́run àti ìyọ́nú Ọlọ́run gbé kalẹ̀ lọ́jọ́ sí owó lọ́nà pa. Ọlọ́ba ní wallahu la yahdil qawma dhalimin. Ọlọ́run bọ̀ kí ń fọ̀nà mọ́ àwọn alábòsí ẹ̀dá tí wọ́n láwọn fẹ́ continue vision. Àbórúkọ orúkọ rọ́bìtà tí ń ṣe vision gan ni wọ́n mú. Wọ́n láwọn fẹ́ continue vision àti expansion, àmọ́ tí wọ́n rí hawa nafsi, ìfẹ́ mú ni, dominance ni, afẹ́ borí ni, kó jẹ́ tiwa ni. Àìkò gbà wọ́n láàyè láti fi ìròrí kí ìròrí tó bí Boko Haram ní náà ti kalẹ̀, òun ló ń bẹ́ mẹ́ gbogbo ẹ̀ bẹ́sẹ̀ lẹ́yìn etí ìbèbè jahannama ni wọ́n náà sí. Ọlọ́run wá dé mẹ́. Ọlọ́run bá ní jẹ́ sọ fún ẹ, èmi náà sọ fáwọn náà nísìn. Ọlọ́run la yazalu bunyanuhum alladhi banaw ribatan fi qulubihim. In tí wọ́n mọ yẹn, tí wọ́n inaugurate, tí wọ́n dá kalẹ̀ wọn lọ́kàn tí wọ́n náà, ọkọ̀ wọn náà ṣe èméjì pé ah, kí ni yìí, ah, ríbà kí ni yẹn ń lọ ń bọ̀. Àwọn ọmọ kékeré ṣe tọ́lọ́run, ọkọ̀ wọn ń gbẹ̀gbẹ̀rẹ̀ nígbà wọn ọkọ̀ wọn bá lọ bẹ̀ wọ́n ah, tàdálẹ̀ yìí, ah, lọ́kàn wọn náà, nínú ọkàn wọn náà wọ́n mọ̀. Ọ̀nà bá ní ńlá ń takọ̀ tán qulubuhum, tí wọ́n bá rántí ákíbà àwọn lórí tí wọ́n dálẹ̀, ọkàn wọn lágara pé ah, kí ni yìí, ọ̀nà wọn àmọ́ wa lórí ẹ̀, ah, ọ̀nà wọn àmọ́ wa lórí nǹkan yìí o. Àwọn náà mọ̀ bẹ́ẹ̀. Ó ní wallahu alimun hakim. Àmọ́ náà ọba alim, ọba onímọ̀ ní gbogbo nǹkan ṣe, hakim, ọ̀jọ̀gbọ́n ni. Yóò ṣe bí pé ẹ̀ ń jẹ lọ ni, yóò máa wò ní báyìí, yóò ṣe bí pé ẹ̀ ń rí ṣe, àmọ́ ó ń palẹ̀ mọ́ bí ẹ ti jẹ ìyà tààrà ni, tẹbítẹbí, tìrantìran. Ó ń palẹ̀ mọ́ bí tàn yóò ṣe bàjẹ́. Ó ń wò yín, ó ń palẹ̀ mọ́ àsìkò tó yá sí pé àwọn ọmọ àrọ́mọdọ́mọ yóò gbé yín ṣépè n tó wà ń bẹ̀ nù. So eléyìí kọ́ ní fún gbogbo àwọn àfáà tó ń gbé wà sọ̀tì yóò, àwọn tí wọ́n dúró déédéé pé gbogbo onísúfì ni Tìjàní àníkọ̀ọ́dìrí àlàfà lè kéwìn, àsìkò dé láti jí kòkàn ní òsín bẹ́ẹ̀. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, wàhálà ń bọ̀ lọ́jọ́ iwájú fún ilẹ̀ Yorùbá. Bá a ṣe yí replicate ta ní náà tí ó ń bọ̀ tá a bá múra ogun dídí ọ̀rọ̀ àrá tààtà rọ̀mẹ́dì wà ní ìdọ̀nà ni o. Ògùn náà kan, àfáà ni mo rí ògùn náà kan ní ẹ̀ta wàràwàrà náà, mo rí lábẹ́ eérú tó ń bẹ́ẹ̀ yìí. Ẹni yẹn rẹ̀ pé òun ti dáná tán, ó ti gbé oúnjẹ rẹ̀, òun ti lọ. Kò mọ̀ pé ògùn náà kan tó ti kẹ fún tó kẹ tó ń bẹ lábẹ́ eérú yìí, ó máa padà jó gbogbo lé o. Abáni ìsálẹ́mú ti fi háhùn kàmọ́ òkú mi, táwọn ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá ò bá dìde kí wọ́n pa náà yìí tó ń jòbọ̀ yìí, kì í ẹ̀kúnnù wàkúdà ha jùsà sún wàhámùn, kì í ṣe gílẹ̀ fẹ́ jò Boko Haram, kì í ṣe àlùjọ̀nú kọ́ ló ń pa, kì í ṣe ẹranko ní igbó, èèyàn ní o. Over 60,000 plus èèyàn ló ti bá lọ. Ó ń bọ̀, ó ń bọ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillah. Àwọn bàbá wa ń lẹ̀ yìí tí wọ́n di rọ́bìtọ̀ mú, èyí rọ́bìtọ̀ hakiki tó ti ń bẹ láti pinlẹ̀, gbogbo wọn pátápátá, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́, Ọlọ́run bá wa fún wọn ṣe, Ọlọ́run kọ́ wọn máa ṣe kẹ́mi wọn gùn pẹ̀lú àlàáfíà. Àwọn náà ni wọ́n borí. Wallahu ghalibun ala amri walakinna akthara an-nasi la ya'lamun.